Abiyamọ níjọ́ ògúnlé, abiyamọ nígbòjò, abiyamọ nígbẹ̀rùn, abiyamọ níjọ́ mùkúlùmù kẹ̀kẹ́, abiyamọ tí dúró tọmọ ni. Bí mi ò jẹ mọ́mọ́ mi ò ní jẹ, àwọn ọmọ náà ní wọ́n wí bẹ́ẹ̀ wọn ò yọ wọn wí. Bí mi ò mú mọ́mọ́ mi ò mú, bí mi ò sùn mọ́mọ́ mi ò sùn. Àníkẹ́ o, bí mi ò bá tí ì dé mọ́mọ́ mi ò ní sinmi. Ẹ bá ń pẹ́ abiyamọ ṣé bẹ́ẹ̀ nínú ilé ní àbúrò òde ẹ̀yìn kù lé ló bá wà níwọ̀ kankan lé wa. Àníkẹ́ ọ̀gán o. Ó yá gbéra nílẹ̀ ọdí ìdè tàti wérewére ní tèkúté lé dákun wọn bọ̀ ní gbàgede. Ọmọ Yèmí Àbẹ̀jọ́ ìjọ ní ìjọ ẹ̀yẹ rẹ ni kò ní sún ọ kò ní rẹ̀ ọ́ lè mọ̀ ṣe ipa rẹ̀ ó sì mọ̀ká ni. Bóyá mọ́ gbẹ́sẹ̀ ní kankan kò nira rárá. Àní fìgbà kankan wá ọtí láàrin wa, ikú ò ní lè jọmọ gbà lọ́wọ́ rẹ̀ ọkọ̀ ọdún. Àbíyamọ ọkọ ọdún, ọkọ ọdún, ọkọ ọdún o. Happy birthday to you o, mo bá ọ dá sọdún. Torí ọlọ́dún ní mọ̀dún ẹ̀ lọ́dún, torí oyin mọ̀tẹ́ nínú àfárá ìjò lámọ̀tẹ́ nínú àpò. Àníkẹ́ ọ̀gán ọmọ olùkọ́ alẹ́ ìlú tí mọ̀ tiẹ̀ láàrin wa, ó kàdún ọ̀hún sí ìgbé pérépéré. Gbéra nílẹ̀ ọdí ìdè wọn onífẹ́ lomi ṣe ọlá ẹ̀mí. Yèmí jáde sọ́lá o. Màmá màmá bínú pé mo bá ọ láyé wò pé ọlọ́kọ lókọ lókọ náà pọ̀ baládé lókọ lókọ náà pẹ́ nílá. Aya bàbá mi àníṣẹ́rẹ́ Abímbọ́lá o. Ọmọ bá mi Sànúsí ọmọ Yèmí Àbẹ̀jọ́. Jáde sọ́lá Níkẹ́ ọ̀gán. Wọ́n mọ̀ pé ọ́ ní gbèjègbèjọ ìpè ayé lọ́mọ bá wọn jẹ́. Ìpè ayé lọ́mọ bá wọn jẹ́ ọ̀ ní bá wọn jẹ́ pé ọ̀run alákejì. Ó yá gbéra nílẹ̀ ọdí ìdè mọ̀ máa kí adé o. Mọ̀mọ́ Mọ́tọ́lá ní o, mọ̀mọ́ Abídèmí o, mọ̀mọ́ David, mọ̀mọ́ Ẹniọlá, mọ̀mọ́ Lásùnkànmí, mọ̀mọ́ Kórèdé, Grandma Fọlárìn. Ẹ̀yin ní pè lọ́wọ́lọ́wọ́ ẹ̀ mọ̀ bọ̀ nígbà gèdè. Òní ló ní jẹ́ ẹni abẹ lọ́wẹ̀. Ọjọ́ bí rẹ̀ ló ní jẹ́ mo bá ọ dá sọ́dún ọ̀ níṣẹ́ lé ìtàn kọ́ ọ dágbére fáyé lágbára Elédùmarè ìyọba. Ìkìrun àgùnbẹ́ onílẹ̀ òbí. Orílẹ̀ ọ̀hún ṣe borílẹ̀ bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ onílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀, ọmọ onígbòkọ̀lá, ọmọ onílé àtàrẹ. Ilé ọmọ ẹrú ò gbọ́dọ̀ jọba, ìwọ̀fà kan ò gbọ́dọ̀ joyè. Nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Ìkìrun àgùnbẹ́ onígbọ̀fà lórí ọmọ iṣu jiná tán mọ́ mú bọ́pọ̀. Ìrẹ̀lẹ̀ ní mọ́kà nísà, ìrẹ̀lẹ̀ ti mú kí irun ròkun, ìrẹ̀lẹ̀ ti mú kí irun rọ̀ṣà. Àṣàkẹ́ aláwọ̀rí ìrẹ̀lẹ̀ ti mú kí irun dùn gbọ́gbọ́gbọ́. Ọmọ ya ṣe tó wọlẹ̀ nílé ra, ọbàlùfọ́n ṣe tó wọlẹ̀ lẹ́rìn, ìrẹ̀lẹ̀ ṣe tó wọlẹ̀ nílé kìrun nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Àníkẹ́ ọ̀gán o. Àníkẹ́ pàǹkẹ́rẹ́ ni wọ́n mú dùbú Ọ̀ṣun nílé ọmọ agbórí òrò pété. Ǹlẹ́ ta ló sọ pé kìrun ò lódò? Ta ló ló ṣeré ta ń la fọ́? Ta ń lo ń tòkí omi táyà bá ń pọ́n ọ́n mu? Àníkẹ́ ọ̀gán ọmọ olùkọ́ àlẹ́ ìlú mo lé téńté mo mú jọba mo ta làlà mo jóye mọ̀dẹ́. Òbúrú yẹ́yìn òye ìlàjà ṣẹ́, ọ̀yà poroporo bí ewé bọ́, ọ̀yà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ bí omi sàn láyà bíamọ. Mọ́ dábí ẹ̀dùn mọ́rọ̀ bí òwe, ọ̀nífẹ̀lẹ́ yìí dágbére fáyé, ọmọ kìnìún nílé, ọmọ kìnìún lójú ogun, Ìkìrun àgùnbẹ́ onílẹ̀ òbí. Èèyàn onímọ̀lé rẹ̀ ju ẹ̀ta níjẹ́mọ̀lé bàbá ọmọjọmọ́ lọ. Ẹ ti wá ń ṣọdún eléyìí, ìyá mi o, wúrà iyebíye fọ́mọ, ẹ níṣẹ́ lẹ́yìn ìtàn kẹgbọ́n ọ̀run lọ. Iṣu ọmọ jiná fún yín jẹ, bẹ́ẹ̀ bá ti wá wù kẹ́ ẹ pẹ́ nílé ayé tó. Ẹ ní gbọ́mọgbìn, ẹ ní gbọ́mọsí, ikú òní lè jọmọ gbà lọ́wọ́ ẹ̀yìn, ẹ̀yin gangan ló ní ọ̀sọ̀nù láwùjọ wa lágbára Ọlọ́run ọba. Yèmí Àníkẹ́ o, òkè àgbà tẹ́ ẹ wá gùn yé Elédùmarè oníjẹ́ jábọ́ láéláé. Àgbófọwọ́páwú, àdàgbà fẹ́rìgì jóbi. Àtẹ̀yìn àti bàbá mi Aníṣẹ́rẹ́ Àbímbọ́lá, kẹ́ ẹ pẹ́ nílé ayé, kẹ́ ẹ jayé rẹpẹtẹ bí ẹni jẹṣu. Òṣì oníwọlé tán yín wá ẹ̀ ní rí ìyọnu. Mọ̀mọ́ mi mọ̀mọ́ Akínadé o. Ẹni dùbúlẹ̀ àìsàn láyé lágbára Ọlọ́run ọba. Ìta gbangba abẹ́wé ajílẹ̀ kege. Òjòjò níṣòwò kó má lè nájà kòkòkò làrọ̀ ta lè. Ara yín á mọ̀ lè kò nílé ilé ọkọ. Ọmọ èé tọwọ́ oníkọ̀ọ́lá á kú. Gbẹ̀dẹ̀ nírọ̀ kókó lágbàlá. Yóò dá fún ọ, yóò rọ̀ lọ́rùn tọmọtọmọ ọ nírìjà ògún ọ nírìjà èṣù.
Àníkẹ́